Abija.
Yéé.
Abìjàwara bí ẹkùn, ọkùnrin jìgànjìgàn, asebẹlẹ sòkè dilẹ̀, àtìdí aláṣejùgbẹ́pọ̀ gbóná, òkò kan ṣoṣo tí túgbẹ́yẹ ká, akérèmọ́sẹ̀ yẹn jẹ́ ọmọ ọ̀dọ̀ àgbà. Ó jíire bí o, ẹ mọ́ jíire lóko lé, àfèbòjò jíire nísàrẹ̀. Bọ́ bá wu ẹ mọ́ kó jíire lóko lé, bọ́ bá wu àfèbòjò kó jíire nísàrẹ̀. Bí wo Àbìjà bá ti jíire lónìí, àbùsẹ́bùsẹ́ o, dúdúdú báyìí ní tọ̀dúndún, ẹ̀rọ pẹ̀sẹ̀ pẹ̀sẹ̀ ń ti tẹ̀tẹ̀, ibi ọba tutù là bá tẹ̀tẹ̀, ibi ọba tutù là bá rinrin, kí léèrè ọmọ tutù bí rinrin. Itú ló ní wọ́n tó ọsẹ lónìí, ìfà ló ní wọ́n fọ̀ mọ́ra, àbèrè ló ní ká fún rere béèrè rẹ wù. Abija.
Ah, ṣé Olúwa yìí, Jésù wọ́n ló lógo. Abìjà ti ń dáhùn, èmi náà ti ń dáhùn bí. Ó mò ń jẹ́ yín. Mo fẹ́ gbóhùn ẹnu yín lẹ́ẹ̀kan sí ni, mo fẹ́ kó fẹ́ ṣe pé again.
Ṣé tó pè
Kí lorúkọ yín, bàbá?
Orúkọ mi ni Alhaji Adéyẹmí Síkírù, tí gbogbo èèyàn mọ̀ sí Àjàn Abìjà.
Àjàn Abìjà.
Àjàn Abìjà.
Àjàn. Kí lè kí gbogbo ilé rẹ̀? Bàbá fẹ́ introduce ara wọn ní jàre, ẹ má bẹ̀rù o, kò sí kankan. Èmi ọkùnrin mẹ́ta tó ṣe tótótótó. Àjàn. Èmi náà fẹ́ sọ fẹ́ sísọ. Ẹ sọ lẹ́ẹ̀kan sí náà.
Kí n tó sọ. Abija.
Ṣé bẹ́ẹ̀ ṣe máa ń ṣe inú fíìmù yẹn?
Bí mo ṣe máa ṣe gẹ́lẹ́ nu, tí mo sì wí lẹ́ẹ̀kan mo tún lè tó wí.
Ó yá.
Kí n tó sọ. Abija. Abìjàwara bí ẹkùn, ọkùnrin jìgànjìgàn, asebẹlẹ sòkè dílẹ̀, àtìdí aláṣejù epo gbóná, òkò kan ṣoṣo tí túgbẹ́yẹ ká, akérèmọ́sẹ̀ yẹn jẹ́ ọmọ ọ̀dọ̀ àgbà. Ó jíire bí o, ẹ mọ́ jíire lóko lé, àfèbòjò jíire nísàrẹ̀. Bọ́ bá wu ẹ mọ́ kó jíire lóko lé, bọ́ bá wu àfèbòjò kó jíire nísàrẹ̀. Bí wo Àbìjà bá ti jíire lónìí, àbùsẹ́bùsẹ́ o, dódódó báyìí ní tọ̀dúndún, ẹ̀rọ pẹ̀sẹ̀pẹ̀sẹ̀ ń ti tẹ̀tẹ̀, ibi ọba tutù là bá tẹ̀tẹ̀, ibi ọba tutù là bá rinrin, kí léèrè ọmọ tutù bí rinrin. Itú ló ní wọ́n tó ọsẹ lónìí, ìfà ló ní wọ́n fà ọ́ mára, àbèrè ló ní ká fún rere béèrè rẹ wò. Abija.
Bàbá, ṣé ẹ lè sọ nǹkan míì again? Ẹ tún pè dè míì bákanbákan.
Ẹ mo tún lè sọ nǹkan míì.
Ó yá.
Ṣé ní ti di Jésù àbí ní ti.
Ẹ má ti sọ ti Jésù, mo mọ̀ pé ti di ti Kristi mo mọ̀.
Mo ti di ti Kristi.
Hallelujah. Bẹ́ẹ̀ tún sọ nǹkan míì lẹ́ka tó.
Omi ara mi, ẹ̀jẹ̀ ara mi, ó ti di ti Kristi báyìí.
Ti Jésù Kristi bẹ́ẹ̀.
Ó ti di Jésù Kristi báyìí.
Hallelujah. Ó yá, ẹ tún sọ nǹkan míì lẹ́ka tó bọ́ sí ti.
Ní gbólóhùn náà, tí gbólóhùn tí mo pè é, tún sọ nǹkan míì, mo tún lè sọ.
Bẹ́ẹ̀ ni. Ó yá.
Bẹ́ẹ̀ mo sọ ọgọ́rùn-ún mo lè wí.
Ó yá.
Abìjàwara bí ẹkùn, wọ́n wàá máa tẹ̀lé mi lẹ́yìn báyìí. Edi bá mi dí mo bá dí, ológun ṣẹ̀ṣẹ̀ bá mi ṣẹ̀ mo bá ṣẹ̀, ọ̀gẹ̀dẹ̀ ṣùṣù, ọ̀gẹ̀dẹ̀ ṣùṣù tí ń bólókó sọ̀tà, aṣọ tó dá aṣọ kú ni.
Kí lẹ pè é?
Ọ̀gẹ̀dẹ̀ ṣùṣù tí ń bólókó sọ̀tà, aṣọ tó dá aṣọ kú ni.
Ọ̀gẹ̀dẹ̀ ṣùṣù tí ń bọ́ lóko sọ̀tà.
Aṣọ tó dá aṣọ kú ni.
Ok. Ó yá.
Ṣe tó sọ mí ni.
Bẹ́ẹ̀ ni.
Abija. Ìwọ ló borí àwọn ọ̀tá rẹ o. Ọmọ wípé ẹgbẹ́ mi gbígbé ní sáwọn lóde Ẹ̀gbá, ẹrù mi rírù ní sáwọn lóde Ìjẹ̀ṣà, ọ̀pá yèyè mi jáwọ́ òde Ìbàdàn, èsúrò ọ̀dọ́jọ́ òkúta rí, àwọn lóde mójúdó, di afúnṣọ sọ́wọ́ tá a fi kawó, kùrù kẹrẹ la súnṣẹ́ bàtà, ìlú tí ń bá dé kàṣà ìjẹyàn, dífá fún kúkú dùkú tí sọ lọ́jà aṣu, òun àti ìrùkẹ̀rẹ̀ tí sọmọlọ́kùn sẹ̀ ní adé. Wọ́n ní tó bá yẹ ìrùkẹ̀rẹ̀ tán tó dé ìrùkẹ̀rẹ̀ lọ́rùn, ìrùkẹ̀rẹ̀ adẹni àgbéjó, ìrùkẹ̀rẹ̀ adẹni àgbéyẹ̀wò, àgbéjó làgbérù ẹ̀sìn, àgbàyẹ̀wò ń ti ìrùkẹ̀rẹ̀, torí tí ìrùlájà fi ń yọ̀ bólúwa rẹ̀.
Èsì ọ̀mọ nírí kó tó fọwọ́ alákòní mára. Ṣẹ̀ṣẹ̀ ẹ̀gà ẹ̀gà ṣẹ̀ṣẹ̀. Bẹ́ẹ̀ rí mi lóde ẹyọ̀ mọ́ mi. Ṣẹ̀ṣẹ̀ lọ́mọdé yọ̀ mẹ́yẹ. Ṣẹ̀ṣẹ̀ ábíjà.
Bàbá, èyí tẹ́ ẹ parí sí ẹ tún wí náà.
Èyí tí mo wí nìsín.
Tẹ́ ẹ pẹ́ ẹ ó yá.
Àyájọ́ lè yun.
Ó yá, mò ń gbọ́.
Ṣé n tó tó sọ?
Ẹ ó yá.
Ábíjà wàrà bí ẹkùn. Ọyá máa tẹ̀lé mi lẹ́yìn. Ọmọ sọ wọn pé ẹgbẹ́ mi gbígbé báyìí ní sáwọn lóde Ẹ̀gbá. Ẹrù mi rírù ní sáwọn lóde Ìjẹ̀ṣà. Ọ̀pá yèyè mi jáwọ́ òde Ìbàdàn. Èṣù ọ̀rọ̀jọ̀ òkúta yìí àwọn lóde ìmójúdó díá fún sóńsó ọwọ́ tá a fi kawó. Kùrùkẹrẹ làṣúṣe bàtà. Ìlú tí ń bá dé ìkàsà ìdéyàn. Dífá fún kúkúǹdùkú tí sọ lọ́jà aṣu àtòun àti ìrùkẹ̀rẹ̀ tí sọmọ olókun sẹ̀ní adé. Mo ní tó bá yẹ̀rùkẹ̀rẹ̀ tán tó dẹ̀rùkẹ̀rẹ̀ lọ́rùn, ìrùkẹ̀rẹ̀ adẹni àgbéjó, ìrùkẹ̀rẹ̀ adẹni àgbéyẹ̀wò, àgbéjó làgbérù ẹ̀sìn, àgbàyẹ̀wò ti ìrùkẹ̀rẹ̀. Torí tìlú ajá fi yọ̀ mọ́lúwa rẹ̀, èsìn ọ̀mọ́nirí tí fífọwọ́ ọlá kò ní mọ́ra.
Ẹni Èsì èsì ni.
Ṣẹ̀ṣẹ̀ ẹ̀gà. Èsìn ọ̀mọ́nirí tí fífọwọ́ ọlá kò ní mọ́ra. Ṣẹ̀ṣẹ̀ ẹ̀gà ẹ̀gà ṣẹ̀ṣẹ̀. Bẹ́ẹ̀ rí mi lóde ẹyọ̀ mọ́ mi ṣẹ̀ṣẹ̀. Lọ́mọdé yọ̀ mẹ́yẹ ṣẹ̀ṣẹ̀.
Ṣẹ̀ṣẹ̀ ṣẹ̀ṣẹ̀ ṣẹ̀ṣẹ̀.
Àyájọ́ nù.
Ìyẹn náà ń pè ní àyájọ́.
Àyájọ́ nù.
Ok, àyájọ́ yàtọ̀ sí ọ̀fọ̀.
Àyájọ́ tiẹ̀ ó yàtọ̀ sọ́fọ̀ gédégédé. Ọ̀fọ̀ àtògèdè ló súnmọ́ra wọn.
Ẹ tún àyájọ́ kan náà káwá tó bọ́ sí ti Kristi. Bàbá yìí ó yà mí lẹ́nu bí wọ́n ṣe àwọn náà ń pè ní àjọ àbíjà. Wọ́n ti wà níbí for the past a month. Tí òjò oṣù kan lọ́ṣà.
Láti December ni mo ti wà.
December.
Bẹ́ẹ̀ ni mo ti Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti wà níbí. Èmi ò dá wọn mọ̀, wọ́n láwọn ní àjà àbíjà. Ìgbà táwọn èèyàn tó wá ń sọ̀rọ̀ wọn fún mi pé àdájíṣẹ́ mọ̀ wọ́n ní gọ́gọ́gọ́. Bàbá yìí aṣọ kan ni wọ́n wọ̀ débi. Ẹ́ Aṣọ kan.
Bẹ́ẹ̀ ni. Ibi ilẹ̀ ti fún mi ní aṣọ tí mo fi ń pààrọ̀ aṣọ lágbà tí mo ti dá.
Ẹni?
Ibi ilẹ̀ ti fún mi ní aṣọ mi ń gẹ̀ wá wò pé aṣọ tẹ̀ ń wọ̀ náà lẹ̀ ń wọ̀ wá sáṣá lójoojúmọ́ ni. Mo láṣọ kan ṣoṣo tí mo ní náà torí gbogbo ẹrù mi ni wọ́n ti fọ́n dáa kò sásọ.
Mo rántí pé ebi pa ọ̀tá yín débì ni.
Ọyọ́ pọ̀ jù.
Bóò lẹ ti wá ń jẹun gbàtẹ́ ti débì.
Tí a bá ń gbọ́ pé ebi ọ̀pá àgbà fọwọ́ mẹ́kẹ́ ọ̀fọwọ́ bá mi. Ọlọ́ọ̀lọ́run ọlá yín ni mo fi ń jẹun gbà mo débi torí kò sí nǹkan kan fún mi mọ́.
Ẹni?
Kò sí nǹkan kan fún mi mọ́ báyìí. Pàápàá.
Bóò lẹ ti wá ń jẹun bì.
Ọlá yín náà Ọlọ́ọ̀lọ́run náà ni.
Ọlá Ọlọ́run, ọlá Ọlọ́run. Ọlá Ọlọ́run.
Ìgbà mo ṣàlàyé fún pé kò mọ̀ sí nǹkan kan mọ́ o. Ẹ̀yin náà lẹ́nu
Ẹ̀yin wọlé dá àbá yìí mọ̀, àwọn kan tí láwọn mọ̀ yìí, àwọn àjẹ́ àbí?
Ajá àbíjà.
Àjẹ́ àbíjà.
Àkọ́kọ́ lu sẹ́ẹ̀tì.
Bàbá ẹ ti ń ṣe eré sí o tó gbà wò.
Tí n bá ní kí n máa sọ ní ení tere jì tere, ọjọ́ ọmọdé pẹ́ lọ́yọ̀ọ́. Mo ti wà lórí pápá nísìn láti 1975. Ṣùgbọ́n 1986 ni a ṣe ọ̀pá ajé tí ó gbé orúkọ mi jáde.
Àjẹ́ àbíjà. Ṣé àwọn èèyàn mọ̀ yìí díẹ̀?
Ọ̀sẹ̀ ẹranko tí ń bẹ́ ń jàǹtálá o, tí ó sọ pé wọ́n mọ láàárọ̀ gan. Eyín kan ṣoṣo ló ní ìdú àgbọn ní fi ń ká jẹ.
Bàbá ẹ tó ń sọ ẹni.
Ẹ ní sáwọn èèyàn mọ̀ mí báyìí. Mo ní kò sẹ́ranko tí ń bẹ́ ń jàǹtálá tí ó sọ pé wọ́n mọ láàárọ̀ gan. Eyín kan ṣoṣo ló ní ìdú àgbọn ní fi ń ká jẹ.
Kí ni ìtumọ̀ tẹ́ ẹ sọ yìí?
Ẹyẹ Yorùbá ni pé ìtumọ̀ gbólóhùn yẹn ni pé kò sẹ́ni tí ò dá mi mọ̀. Àwọn èèyàn mọ̀ mí.
So àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ pé ọ̀rọ̀ Yorùbá ni tí ètí ẹ̀ ṣe pé bóyá ọ̀fọ̀ kì í ṣe pé bóyá àyájọ́.
Àwọn kan tó pé bí Yorùbá.
Because èyí tẹ́ ẹ sọ́nsìn pé Yorùbá lè tẹ́ sọ àbí Yorùbá lè sọ́nsìn pé
Yorùbá ni mo sọ. Mo ní kò sí ẹranko tí ń bẹ́ ń jàǹtálá
kò sí ẹranko tó ń bẹ́ ní ẹ̀kọ́ mi, kò sí ẹranko tó bẹ́ ń jàǹtálá
tí ó sọ pé òun mọ láàárọ̀ gan.
Tí ó lóun ò mọ láàárọ̀ gan. Ẹranko kíbo ni jàǹtálá, ẹranko wo ni láàárọ̀ gan?
Ẹni tí Yorùbá bá káyàn lágbà mi yẹn máa sọ àwọn Yorùbá kan jẹ́ pé láwọn Yorùbá tó ní kìmí.
Ọ̀rọ̀ tẹ́ sọ́sì ṣáà lè pè yóò bá àbọ̀ fún àbí.
Yorùbá ni bọ̀tà fi wé ni tí ń bẹ́ ń jàǹtálá fi gbólóhùn yẹn wéra wọn ni. Bí ní gbó báyìí.
Ẹ tún sọ, ó yẹ tún sọ.
Mo ní kò sẹ́ranko tí ń bẹ́ ń jàǹtálá tí ó sọ pé òun mọ láàárọ̀ gan. Èyí kan ṣoṣo ló ní ìdú àgbọn ní fi ká ìdú àgbọn, odidi àgbọn ní ìdú àgbọn.
Bàbá ó lágbára o.
Tí ẹ bá jẹ́ ọmọ Yorùbá àtàtà, ó yẹ kó lè Ẹ ṣe iná ìrún tó fẹ́ sọ̀rọ̀.
Ẹ tún sọ Yorùbá mi nà ẹ sọ mí.
Tí ẹ bá jẹ́ ọmọ Yorùbá àtàtà, ó yẹ kó lè pabì kó yọ àbìdún. Ó yẹ kó pẹran tán kó wá gbé kò mẹ́ni okun fájá jẹ.
Ẹ tún sọ.
Ẹ tó bá jẹ́ ọmọ Yorùbá àtàtà, tó bá pabì, ó yẹ kó lè yọ àbìdún. Kì í ṣe pé Ẹ yọ yọ àbìdún.
Tó bá pa bì. Ṣé ọ̀fọ̀ nìyún?
Yorùbá ni kì í sọ fọ.
Yorùbá nìyẹn.
Ẹ àbìdún àbìdún ní àwọn lébé tó wà níbi ọrùn obì yẹn, wọ́n jẹ́ mọ́bì. Ìyẹn wọ́n máa ń yọ òun sọ́tọ̀ ni bí òun fún àná máa ń pè.
Wà nínú ọ̀yẹ̀kú náà báyẹn wọn ní ọ̀tọ̀ láàyò òfú àsí. Ní tí mo fẹ́ fàyọ̀ mbẹ́ ni pé tí ẹ̀ bá pa àbí yóò yọ àbínú pé yóò lè yànnà ní ọ̀rọ̀, yóò sọ tí ó yéèyàn yékéyéké, yóò sì sọ tí ó fi hàn pé yóò sọ ní àsọyé tí àwọn tó ń gbọ́ sí wọ́n sì gbọ́ ní àgbọ́yé kooru. Bẹ́ẹ̀ ni.
Bàbá, kí ni Bíbélì sọ?
Ṣe rí Bíbélì sọ pé ẹni tí ẹ bá fẹ́ jẹ́ ọ̀sáká kó jẹ́ ọ̀sáká, bí yóò bá jẹ́ òṣoko kó jẹ́ òṣoko, ọ̀sáká sóko ọ̀yọ́ mi èèyàn. Ẹ nínú Sáàmù kìíní ni mo fẹ́ sọ̀rọ̀ bá.
Kí lẹ pé?
Sáàmù orin Dáfídì orí kìíní ni mo fẹ́ kà báyìí, òun sì kà délẹ̀.
Orin Dáfídì lè fẹ́ kà báyìí.
Bẹ́ẹ̀ ni.
Orí kìíní.
Bẹ́ẹ̀ ni.
Ó yá, ń gbọ́ yín sà.
Ó ní ìbùkún ni fún ọkùnrin náà tí kò rìn ní ìmọ̀ àwọn èèyàn búburú, tí kò dúró ní ọ̀nà àwọn ẹlẹ́ṣẹ̀, àti tí kò sì jókòó ní ibùjókòó àwọn ẹlẹ́gàn.
Ẹ tún sọ sà.
Ìbùkún ni fún ọkùnrin náà.
Psalm 1.
Bẹ́ẹ̀ ni, tí kò rìn ní ìmọ̀ àwọn èèyàn búburú, tí kò dúró ní ọ̀nà àwọn ẹlẹ́ṣẹ̀, àti tí kò sì jókòó ní ibùjókòó àwọn ẹlẹ́gàn. Ṣùgbọ́n dídùn inú rẹ̀ wà nínú òfin Olúwa, àti nínú òfin rẹ̀ ló ń ṣe àṣàrò ní ọ̀sán àti ní òru.
Hey! Hey!
Ó ní yóò sì dàbí igi tá a gbìn sétí ipa odò, tó so èso rẹ̀ jáde lákòókò rẹ̀, ewé rẹ̀ kì yóò sì rẹ̀, àti ohunkóhun tó bá ń ṣe ni yóò máa ṣe déédéé.
Tó tutù. Hey!
Ó ní àwọn èèyàn búburú kò rí bẹ́ẹ̀ o, ṣùgbọ́n wọ́n dàbí èèyàn gbolẹ̀ tí afẹ́fẹ́ ń fẹ́ lọ.
Eh? Hey!
Àwọn èèyàn búburú kì yóò lè dúró ní ìdájọ́, bẹ́ẹ̀ ni àwọn ẹlẹ́ṣẹ̀ kò ní lè dúró ní àwùjọ àwọn olódodo.
Hey!
Nítorí pé Olúwa mọ ọ̀nà àwọn olódodo, ṣùgbọ́n ọ̀nà àwọn èèyàn búburú ni yóò ṣègbé.
Hey!
Ìjọ parí sí mi.
Ṣé ẹ bá ń pàtó? Hallelujah. Ẹ bá ń pàtó fún wọn. Bàbá, ẹ tún sáàmì yẹn ká. Ẹ dúró, ṣé kò yé mi. Ṣé tí ń ka Bíbélì báyìí ni?
Rárá, mi ò ní.
Ok, náà eléyìí tẹ kàn wọ kọ́sítúmù lásán kan ni.
Kọ̀sí nǹkan mo lè kà á.
N tí mo sọ ni pé eléyìí tẹ kàn wọ̀ yìí, ó kàn jẹ́ kọ́sítúmù.
Ẹ kọ̀sítúmù ni mo wọ̀.
Kì í ṣe pé bóyá babaláwo ni yín.
Mi ò fi babaláwo, mi ò fi gbà kan sọ nílẹ̀ pọ̀ babaláwo ni mí.
Èmi náà ń bi í léèrè ni. Àwọn èèyàn ń bi í pé ṣé babaláwo ni yín ni.
Mi ò kí ṣe babaláwo.
Ẹ sọ dáadáa o.
Mi ò kí ṣe babaláwo. Láti ìbẹ̀rẹ̀ mo ti ń sọ, mi ò kí ṣe babaláwo, mi ò pera mi ò ṣe babaláwo rárá. Rárá, Ọlọ́run kan fún mi lẹ́bùn ni. Gbogbo àwọn ẹ̀bùn yẹn kò.
Bàbá, ẹ ní ilé tẹ̀ ń gbé báyìí?
Mi ò nílẹ̀.
Ẹ ilé tẹ̀ ń gbé ẹ ní.
Mi ò nílé tí mò ń gbé.
One, mo fẹ́ ká kọ́ rẹ́ǹtì ilé fún bàbá yìí. Ká wá sanwó ọdún 3 síbẹ̀. Mo fi Jésù bẹ̀yìn. Mo fẹ́ ká kọ́ rẹ́ǹtì ilé fún bàbá yìí. Kán sanwó ọdún 3 síbẹ̀. Ká dẹ̀ ra àga sínú ilé yẹn àti tẹlifíṣàn. Ká wá lọ ra aṣọ fún bàbá yìí. Bó wá jẹ́ pé iṣẹ́ kan ni wọ́n máa ṣe, bàbá yìí wọ́n ní ẹ̀bùn. Wọn àwọn náà fọ́ọ̀mù tíátà group báyìí. Yóò wá jẹ́ ti Jésù. Wọ́n máa ṣe ní tẹ̀lé ti tíátà tá ń ṣe, wọ́n máa ṣe yẹn náà. Wọ́n wá fọ́ọ̀mù ti Jésù náà wọ́n máa ṣe. Bẹ́ẹ̀ wọ́n gbọ́dọ̀ ní nǹkan táwọn máa dé bá. Tán bá ti jáde, tán máa dé sínú ṣọ́ọ̀bù. Bàbá, kí ilẹ̀ lè máa ṣe? Tá ẹ bá rí nǹkan kan, kí ilẹ̀ lè máa ṣe?
Tí n bá rí owó, mo fẹ́ máa tajà ni.
Ẹ́?
Mo fẹ́ máa tajà ni.
Mi gbọ́.
Mo fẹ́ máa tajà ni.
Irú ọjà wo?
Ọjà tó bá jẹ́ pé ó bá tí ó máa mú owó.
Mo ń bọ̀ náà bàbá, ara àwọn àyájọ́ tá à ń pè lẹ́ẹ̀kan, ẹ pè kan sí ná. Àwọn èèyàn ní à pé irú àwọn àyájọ́ tá à ń pè yẹn àwọn ò tí ì gbọ́ dáadáa. Ẹ pè kan náà, mo á fẹ́ kẹ́ padà ka Bíbélì dáadáa. Bẹ́ẹ̀ ka àyájọ́ yẹn náná, ẹyọ kan sí i.
Yàtọ̀ sí èyí tí mo ti
Ẹ ẹ ẹ ẹ.
Arídẹgbẹ́ awolé alára, ọ̀gbẹ̀jì máa wò kejì rò, kúkú mi kú awo lókun, òkú mi kú awo ọlọ́sà. Ìní Ọ̀rúnmìlà dájọ́ sígbà tó wà láàrin ọ̀tá. Ẹ wọ́n ní wọ Ọ̀rúnmìlà, àárín àwọn ọ̀tá lọ wà yìí. Ẹ oníbẹ̀ ni, ó ṣe bí wájú ni ọ̀ká fi oró sí ti fi pa ni. Ó ní ẹ̀yìn ọ̀tá lọ́mọ wáyé, ó ní ẹ̀yìn ni àkekèé fìlú tiẹ̀ sí fífi jà. Wọ́n láàrin ọ̀tá lọ́mọ wáyé, ó ní àtọ̀tún àtòsí ní sọ́jà Ṣàngó. Ó sọ ní bá ń perí mi níbi igbe rárá làìráké wọlé, igbe rárá àjẹ́ ní bá ń perí mi níbi igbe rárá làìráké wọlé, igbe rárá.
Bàbá, wọn ní ẹsẹ bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ṣe yẹn. Ẹ ṣe dáadáa, àwọn èèyàn ń wòye gan o. Ẹ̀yà ìǹtẹ́ wá sọ náà ni ẹ sọ bẹ́ẹ̀ ṣe ń sọ òun gbé rárá.
Igbe rárá làìráké.
Ẹ bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀.
Àrídẹ́gbẹ́ awolé alára, ọ̀gbẹ̀jì máa wò kedere, kúkú mi kú awo olókun, kùkù mi kú awo ọlọ́sà. Ó ní Ọ̀rúnmìlà dájọ́ sí nígbà tí àwọn ọ̀tá rọ̀gbà yìí ká. Wọ́n ní Ọ̀rúnmìlà ọ̀tá mọ̀rẹ́ ní ọwọ́ ọ̀tún rẹ̀ yìí. Ó ní àtọ̀tún àtòsì ní sọwọ́jà Ṣàngó. Ó sọ ní bá perí mi níbi igbe rárá làìrákẹ́ wọlé, igbe rárá. Bó ṣe wòlíì náà lọ bá ń perí mi níbi igbe rárá làìrákẹ́ wọlé.
Ìyẹn ò láàbò.
Bẹ́ẹ̀ ni àwọn wòlíì wa tàn porí ẹ̀ níbi.
Bẹ́ẹ̀.
Bàbá ń ka Psalm 1 lẹ́ẹ̀kan.
Àwọn wòlíì tí ò dúró tọ́ Ọlọ́run dáadáa.
Tán dó tọ́ lọ́n dáadáa. Bàbá mo kọ́ fẹ́ràn bàbá ẹ fẹ́ wàásù lórí Psalm 1.
Tí wọ́n mọ Ọlọ́run tó ń sìn. Bẹ́ẹ̀ ni.
Ó yá ẹ bẹ̀rẹ̀, ẹ mo fẹ́ gbọ́n tẹ́ fẹ́ sọ lórí Psalm 1 yẹn, ẹ bẹ̀rẹ̀.
Ṣé tí fẹ́ sọ lórí Samuel ni pé gbogbo èèyàn tí ó bá fẹ́ jó lóòótọ́, tí ò fẹ́ máa sèyí sọ̀hún, kò gbọ́dọ̀ máa tẹ̀lé àwọn èèyàn burúkú.
Ẹ tún kà láti bẹ̀rẹ̀ Psalm 1.
Mo ní ìbùkún ni fún ọkùnrin náà tí kò rìn ní ìmọ̀ àwọn èèyàn búburú, tí kò dúró ní ọ̀nà àwọn ẹlẹ́ṣẹ̀, àti tí kò sì jókòó níbùjókòó àwọn ẹlẹ́gàn. Bíbélì wa tẹ̀síwájú ní ṣùgbọ́n dídùn inú rẹ̀ tí múnú ẹ̀dùn náà sọ pé ó wà ní òfin Olúwa, nínú rẹ̀ nínú ẹ̀ àti nínú òfin rẹ̀ ló ń ṣe àṣàrò ní ọ̀sán àti ní òru.
Nínú rẹ̀ ní sí àṣàrò.
Ó ní yóò sì dàbí igi tá a gbìn sétí ipa odò tó ń so èso rẹ̀ jáde lákòókò rẹ̀, ewé rẹ̀ kì yóò sì rẹ̀, àtohunkóhun tó bá ń ṣe ni yóò máa ṣe déédéé. Ó ní ṣùgbọ́n àwọn èèyàn búburú kò rí bẹ́ẹ̀ o, ṣùgbọ́n wọ́n dàbí ìyàngbò ilẹ̀ táfẹ́fẹ́ ń fẹ́ lọ. Ó ní àwọn èèyàn búburú kì yóò lè dìde dúró ní ìdájọ́, bẹ́ẹ̀ ni àwọn ẹlẹ́ṣẹ̀ kò ní lè dúró ní àwùjọ àwọn olódodo, nítorí pé Olúwa mọ̀nà àwọn olódodo, ṣùgbọ́n ọ̀nà àwọn èèyàn búburú ni yóò ṣègbé.
Bàbá ẹ continue sir nínú Bíbélì.
Ní tí mo tún fẹ́ sọ lórí ọ̀rọ̀ Bíbélì ni pé gbogbo èèyàn tó bá rò pé òun dúró, tó àwọn ti dúró, ó yẹ kó ń tọ̀ máa kíyè sára kó máa dédé ṣubú lójijì. Nínú First Corinthians, Kọ́ríńtì àkọ́kọ́ orí 10 ẹsẹ̀ 12 ló wà.
Ẹni inú
First Corinthians orí 10 ẹsẹ̀ 12.
First Corinthians 10:12.
Ẹ bẹ́ẹ̀ ni, ó ní ẹni tí ó bá dúró kí ó kíyè sára, tó bá rò pé tó bá dúró kó kíyè sára kó má bàa ṣubú. Bó ṣe wà nínú ẹ̀ nìyẹn. Ṣùgbọ́n gbogbo àwọn tí à ń sọ̀rọ̀ Ọlọ́run fún eléyìí ọ̀dà, ẹ má ṣe eléyìí, ẹ má ṣe eléyìí, wọ́n wá sọ díjà, wọ́n bẹ̀ sí ní bínú, wọ́n bẹ̀ sí ní bínú pé kíní kankan tiẹ̀ ti jẹ́. Bàbá náà lé sí pé kálọ̀ rẹ̀ wọnú Galatia 4:16.
Eh?
Galatia 4:16, ǹjẹ́ mo á di ọ̀tá yín torí pé mo sọ òtítọ́ fún yín bí? Galatia 4:16, ẹ má lọ rí wò, wọ́n sì máa bá mi ọ̀tá yín.
Ǹjẹ́ mo wá di ọ̀tá yín? Torí
Sẹ́rí Bíbélì tẹ̀síwájú pé gbogbo àwọn tí ń ṣe Bíbélì ní kì í ṣe gbogbo àwọn tó ń pè mí ní Olúwa Olúwa, àìbòmùsẹ̀ sọ ni ó wọ̀jọba ọ̀run. Nínú Luke 6:46, Luke orí 6, ó ní èéṣe tẹ́yìn pè mí ní Olúwa Olúwa tẹ́yìn kò sì ṣe nǹkan tí mo wí.
Luke 6:46. Hey!
Nínú Jòhánù 14:15, ó ní tẹ́yìn bá fẹ́ràn.
Hey, ẹdúró ẹni ẹdúró 6:46.
Nínú Luke orí 6 ẹsẹ̀ 46, èéṣe tẹ́yìn pè mí ní Olúwa Olúwa tẹ́yìn kò sì ṣe ohun tí mo wí. Nínú Jòhánù orí 14 ẹsẹ̀ 15, ó ní bí ẹ̀yin bá fẹ́ràn mi, ẹ̀ ń pa òfin mi mọ́. Ǹjẹ́ gbogbo ara wa kò fi Ọlọ́run mọ́ bí? Ẹ ti ń parọ́ sópò fi Ọlọ́run mọ́. Ẹ ti ń ṣàgbèrè sópò fi Ọlọ́run mọ́. Ẹ tó ń ṣe kéta sópò fi Ọlọ́run mọ́. Bẹ́ẹ̀ bàbá sì fẹ́ pòfin Ọlọ́run mọ́, gbogbo àwọn nǹkan wọ̀nyí a gbọ́dọ̀ sára fún un. A gbọ́dọ̀ parọ́, a gbọ́dọ̀ ṣèké, a gbọ́dọ̀ sọ̀rọ̀ ọmọnìkejì láìdá, o gbọ́dọ̀ máa tó jọ wòlíì rẹ kọ́ máa tó jọ kọ́ máa sọ̀rọ̀ burúkú nípa ẹ̀, ẹni àmì òróró Ọlọ́run àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Bàbá à ń gbọ́ yín, à ń gbádùn yín.
Fún ìdí èyí tí ẹ bá ní ìgbàgbọ́, ìyẹn gbọ́dọ̀ ní ìgbàgbọ́ kí ìgbàgbọ́ rẹ̀ kó múnádóko. Nínú Hébérù 11:1, ó ní ìgbàgbọ́ ni ìdánilójú tá à ń retí.
Nínú kílẹ̀ pé
Hébérù orí 11 ẹsẹ̀ 1.
bàbá bó lẹ ṣe mọ Bíbélì tó báyìí? Bó lẹ ṣe mọ̀ tó báyìí?
Ǹjẹ́ ìgbàgbọ́ ni ìdánilójú tá à ń retí? Ìjẹ́rìí tí a kò rí.
Fínẹ̀. Bàbá kí lẹ nídìí, kí lẹ ẹ wò kíní ìnẹ́tì ọkọ bọ̀ náà, kíní yìí ẹ bọ̀.
Mo fẹ́ ṣé ń bọ́ báyìí ni.
Ẹ bọ̀ báyìí náà ni ẹ wẹ. Ẹ dúró, ṣé ẹ babaláwo ní àbí kọ̀súmù lásán kan lélẹ̀?
Èsì lè ní ẹ mú lọ́wọ́ mi. Èmi ò kì í ṣe babaláwo. Ní gbogbo àtọ́ tí ń fọ̀rọ̀ wá mi lẹ́nu wò gan mi ìfìgbà kan sọ rí pé bóyá babaláwo ni mí.
Ó kàn jẹ́ kọ̀súmù ni.
Wọ́n ní ṣé mo lóògùn, mo lé mi ò lóògùn o.
Ẹ lóògùn bẹ́ẹ̀ ṣe wáyé.
Èmi ò lóògùn o.
Bàbá irọ́ ni.
Àwọn bí lórí rédíò wọ́n ní wọ́n lẹ́ lóògùn báyìí o, ẹ̀ ní kíní báyìí, mo ní mo lóògùn o.
Bẹ́ẹ̀ ṣe wáyé ẹ lóògùn.
Mo ò lóògùn o.
Ẹ lóògùn bẹ́ẹ̀ ṣe wáyé.
Mo ò lóògùn o.
Ẹ̀mí mímọ́ ó yẹ ẹ kólẹ̀.
Mo ò lóògùn. Ṣé mo lè bọ̀?
Bẹ́ẹ̀ ni. Ah! Bàbá àjẹ́ àbìjà àbí?
Nígbà bá ti fọra lè ṣe ẹ̀yìn kó láti sọ Yorùbá náà ní ẹ̀yìn níbi ìgbò bá ti bọ́ sọ́lẹ̀ tọ̀.
Èmi ò ní ìlú ẹni fọ́ọ̀kàn lè.
Ẹ kò sọ àbùkù fún àlà.
No, kẹ́ ẹ má bọ́yẹ̀ ń bẹ̀rù fún lọ́yà.
Èyí sàmì ìbẹ̀rù ó kàn ti dọ̀tí náà ni. Ẹ mọ ibo la fẹ́ fi sí.
Ẹ sábòjú lẹ́lẹ́ rẹ̀.
Bá a fún babaláṣọ wọn.
Jesus.
Kí ni kí wá ni?
Ẹ bá ń sọ.
Èmi kò súnmù ni. Ṣé ṣòkòtò wà mẹ́? Ṣòkòtò wà mẹ́?
Ṣé ẹ fi yẹ?
Ṣòkòtò wà mẹ́?
Ṣé ẹ̀sùn tó wà ní àṣòkòtò tó wà
Ẹ ó yẹ ẹ wọ́n sọ yín padà. Ẹ jọ ẹ jẹ́ kọ́kọ́ bàbá yìí ò nílé tí wọ́n ń gbé, ẹ jẹ́ kọ́ rẹ́ǹtì lé fún wọn.
lẹ́bàá ní mo sì ní kọ́bọ̀ lọ́wọ́.
Ẹ kí lẹ pé?
Wọ́n ti dẹrù mi ta níbi tí mo gbé débi. Ọwọ́ ìṣòro tí wọ́n ti dẹrù mi síta.
Wọ́n dẹrù yín síta.
Ibì kan ni mo wá kó o sá pamọ́ sí. So mo jẹ́ owó ilé, èmi kò sì ní ọ̀kan àyọ́ná. Mi ò ní ọ̀kan àyọ́ná. Mo fẹ́ túmọ̀ Yorùbá yẹn. Kò mi ò kò sówó lọ́mọ náà níjẹ́ bẹ́ẹ̀.
Ẹ wọṣọ yín, ẹ wọṣọ yín, ẹ wọṣọ yín, ẹ wọṣọ yín, ẹ wọṣọ yín. Ẹ jọ nọ́mbà 1, ẹ jẹ́ àgbálẹ̀ fún bàbá yìí. Wọ́n nílò ilé, ẹ jẹ́ rẹ́ǹtì ilé fún wọn. Mo fi Jésù bẹ̀ wá. Bí òjúlé 150 lọ lọ́dún, bí òjúlé 120 lọ lọ́dún, ẹ jẹ́ rẹ́ǹtì ilé fún wọn. Ká wá sanwó ọdún mẹ́ta síbẹ̀. Ẹ bá mi òkè fóònù mi dà. Ẹ pè wọlé sí 07054900751. Ẹ pè wọlé síbẹ̀ 07054900751. Ẹ pè wọlé síbẹ̀. Ẹ jẹ́ ń bẹ́yìn díẹ̀ sọ̀rọ̀. Ẹ jọ mo fọlọ́ ń bẹ̀yìn. Ẹ jẹ́ àgbálẹ̀ fún bàbá yìí. Ẹ jẹ́ àgbálẹ̀ fún bàbá yìí. 07054900751. 07054900751. Ẹ pè wọlé síbẹ̀. Ẹ jẹ́ bá bàbá yìí sọ̀rọ̀. Kágbálẹ̀ fún wọn. Tán bá rí ṣọ́ọ̀bù dẹ̀ bàbá kílẹ̀ mọ́ tànú ṣọ́ọ̀bù.
Ẹ mo fẹ́ máa tajà àwọn nǹkan tó lè máa mo lè sí ṣọ́ọ̀bù kí n ra físà kí n mọ.
Ẹ̀yà ẹ̀ bá àwọn èèyàn yín sọ̀rọ̀. Ẹ̀rọ àwọn èèyàn mọ̀ yín o. Ẹ bá wọn sọ̀rọ̀ yín tó ń ṣe yín gangan gangan. Bó ló ṣe ń ṣẹlẹ̀, ipò wo lẹ́wà báyìí? Kí lẹ fẹ́ ṣe báyìí? Ó yá, ó yá, ó dọwọ́ yín báyìí, ó dọwọ́ Ọlọ́run.
Lákọ̀ọ́kọ́ náà ipò tí mo wà báyìí kò sí nǹkan kan lọ́wọ́ mi báyìí. Kò tiẹ̀ péyàn tiẹ̀ sọ pé kọ́bọ̀ tàbí náírà márùn kankan nípamọ́ kò sí kankan. Pàápàá fún mi kò mi ò nílé, mi ò nílẹ̀, mi ò kò sí nǹkan àmúyẹ kankan fún mi. Tòun ní ìsìn bí wọ́n bá ràn mí lọ́wọ́ báyìí, màá gba ṣọ́ọ̀bù, màá ra bẹ́ẹ̀ bí fìsà, màá sára àwọn nǹkan kan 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 sá tí àwọn èèyàn máa kó tọ́kì kó nǹkan kan wá tí mi náà lè máa rí owó fi jẹun. So kí n dáná rí sanwó lé ibi tí mo ti kẹ́rù kúrò tí mo owó lé ọdún 2 tí mo jẹ kí n lọ san kémi náà lè jẹyàn. Sí nǹkan kan báyìí kò sásọ kò sí. Ibí ni wọ́n ti bàbá wa Àgbàlá Gabriel, Pásítọ̀ Adémọ́lá Amúsàn, àwọn náà fún mi lásán. Tí n bá bọ́ ṣòkòtò kúrò ní sàbáyé rí i pé ṣòkòtò ẹ̀jú náà ni mo wọ̀ tẹ́lẹ̀, kò sásọ kò sí.
Àwọn èèyàn tó yẹ kó
Hello, sir. Hello.
No problem. Torí tẹ́lẹ̀ lose ẹni lose lórúkọ Jésù. Ẹ jẹ́ kí n mọ tẹ̀ bá ní.
Yes, sir.
Òun nìkan lá ní.
Hello, sir.
Kò bá ti lọ bẹ̀ ẹ̀yin náà lájà dúró fún gbàdúrà pé náà ni ẹ tó mo tún rí voice note yẹn. So ní tẹ́ bá ní ẹ jẹ́ ká mọ̀.
Ẹ
Bàbá Àjàn, ẹ sọ̀rọ̀ báyìí, àwọn èèyàn ń gbọ́ yín báyìí, ẹ sọ̀rọ̀ báyìí.
Bí mo ṣe wà mi ò ní náírà 5 ní pamọ́. Bí mo ṣe wà kò sí náírà 5. Lájọ mo ti dé Àgbàlá Gabriel, àwọn ni wọ́n ń fún mi lówó kí n fi máa jẹun. Nígbà mo sọ wọn pé kò mọ̀ sí nǹkan kan, kò sí gbá kò sáwo, ẹrù mi bẹ́ẹ̀ bí mo kó sí kò sí kọ́bọ̀ kankan fún mi bí mo ṣe wà.
Ẹ jẹ́ àgbálẹ̀ fún bàbá ẹ jọ bàbá bí ṣe ká dọ̀bálẹ̀ àwọn èèyàn lẹ́ ń wò ó bí ṣe ká kúnlẹ̀ pẹ́ bàbá wọn gbélé inú ṣọ́ọ̀ṣì ni wọ́n ń sùn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Ẹ̀wà wọn rèé, aṣọ kan náà mú débí, wọ́n rù gan bá ṣe débí, wọ́n láwọn làjẹ́ àbìdàbọ̀ lèmi ò mọ̀ yín torí mi ò sábà wò fíìmù.
láti
Àwọn èèyàn ló wá ń sọ fún mi pé àṣẹ mọ̀ wọn ni pé star ni wọ́n ṣe mọ̀, wọ́n láwọn ti lọ everywhere, wọ́n ní òsì ràn lọ́wọ́. Ẹ jọ̀ọ́ bàbá, ẹ bá àwọn èèyàn sọ̀rọ̀, account number wà ń bẹ̀.
ẹ̀dá
Ẹ jọ̀ọ́ sà, tó bá yẹ pé ogun tá a lè donate fún wọn, bàbá lè kó láì jọ bóyá 500,000 ní o, bóyá 700, bóyá 800, bóyá 1 million, wọ́n á gbalé, wọ́n gbà ṣọ́ọ̀bù. Bàbá, kílẹ̀ fẹ́ máa ṣe iṣẹ́ wo?
mo fẹ́ máa tajà.
Irú ọjà wo?
Tí n bá gba ṣọ́ọ̀bù, àmì ò kọ́sẹ́ kankan búrẹ́dì
Kí lẹ kọ́ tẹ́lẹ̀? Ẹ kọ́ nǹkan. Ṣé ẹ lè máa ta? Ẹ kí lẹ lè máa ta?
ẹbí màá ra bí fífà, mo lè ra fífà, mo lè
Ẹ máa ta ẹ deep freezer, freezer, ẹ máa lo generator bẹ́ẹ̀ yẹn. Ẹ máa ta ráìsì àpò àti gàrí àpò, àbí ẹ máa ta gàrí àpò nìkan?
ọ̀dà láìsí àpò.
Gàrí àpò àwa gan lè máa rà lọ́wọ́ yẹn.
Ẹ máa supply kan máa ta ráìsì àpò, gàrí àpò, ráìsì àpò kankan tà níwọ̀nba. Wọ́n bá wọn jẹ́ ráìsì àpò 5, gàrí àpò 5. Bàbá, ó yá, ó yá, ó yá, ó yá, ẹ bá àwọn èèyàn sọ̀rọ̀.
Ẹ̀yin èèyàn wa tẹ́ ń gbọ́ mi níbikíbi, àánú yín ni mò ń tọrọ o.
Ẹ bá àwọn èèyàn sọ̀rọ̀.
Gbogbo nǹkan tọ́lọ̀ bá rán yín láti fi ràn mí lọ́wọ́, kẹ́ fi ràn mí lọ́wọ́. Ẹ dákun, ojú mi tí mo ṣàánú mi. Ẹ dákun, ìdọ̀bálẹ̀ mi rèé o, ẹ ṣàánú mi. Kò sí nǹkan kan lọ́wọ́ mi o, ẹ dákun, mo dọ̀bálẹ̀ o, ẹ ṣàánú mi. Mo kúnlẹ̀ mo pàgbọ́n mọ́ o. Kárakára kò sí, náírà 5 kéré jù kò sí. Ìgbà tí mo sọ fún bàbá wa Pásítọ̀ Adémọ́lá níbi òní, mo ní tọ̀ ìṣòro mi gan mọ́ bí mo ti lè bẹ̀rẹ̀ báyìí, nítorí ọmọ ń bẹ ní ìsìn, wọn ò lọ léèwé, ìmọ̀ bí mo ti fẹ́ mú, kò sí nǹkan kan. Ẹ dákun, ìlú fún wọn, ẹ ṣàánú mi o, ẹ dákun, kò sí nǹkan kan. Gbogbo ntọ́lọ̀ bá fi ní ẹ lè ràn mí lọ́wọ́ ní kẹ́ fi ràn mí lọ́wọ́. Ẹ ṣàánú mi, ojú òní tí yín o, ẹ̀yin náà bá láàánú pàdé o, ẹ ṣàánú mi, ẹ dákun, kò sí nǹkan kan o, ẹ ṣàánú mi o, ẹ dákun, ẹ ṣàánú mi o.
Ẹ bá ń ṣàánú bàbá o.
Àtijẹ àti mu, àtijẹ àti mu, àtijẹ àti mu, kò sí kankan báyìí.
Ẹ bá ń ṣàánú wọn o, ẹ jọ̀ọ́. Ẹ bá mi ṣàánú bàbá.
Àti padà lọ sí bí mo ti wá ní ìsinmi, bí mo débẹ̀ ní ìsinmi báyìí, mo ní láti sanwó owó iye ọdún tí mo jẹ kó tó di pé mo kó ẹrù yẹn kúrò lákàtà wọn.
Owó ọdún mélòó lẹ jẹ?
Ọdún 2 ni mo jẹ. Wọ́n wá sísì ẹrù yẹn, wọ́n ní ìgbọ́dọ̀ kó lọ ní àgbàlá bí tí mo kó sí.
Mọ̀ rí, mọ̀ rí, mọ̀ rí, mọ̀ rí, ọmọ àgbóná.
Wọ́n ní mi gbọ́dọ̀ kó kó ń bẹ̀.
Ẹ gbọ́, wọn níyàwó àtọmọ ń kọ́?
Ìyàwó àtọmọ wà o, ṣùgbọ́n kò sówó o. Torí wọ́n ní ilé ikú, ọ̀dọ̀ mi náà wà, torí ilé ikú láti jẹ́ wárùn.
Gbóná wà.
Ṣe àpè tí ó bá ti sówó lọ́wọ́ èèyàn, kò sí nǹkan kan tí èèyàn mo ní kò sí owó lọ́wọ́ mi, mo dẹ̀ fẹ́ fìnáàsì wọn, ìsìn ní èmi ò dẹ̀ rí lókè
Ẹ sọ̀rọ̀ òkè. Àwọn náà ń pè ní àgàn àbìjà, àgàn àbìjà, àjàn àjàn àbìjà.
àjẹ́ àbíjà.
Bàbá, ẹ dìde.
Yes, sir.
Ẹ mọ bẹ̀bẹ̀ kan jẹ, ẹ kàn try kẹ́ sọ̀rọ̀ sókè díẹ̀.
Mo bẹ̀bẹ̀ náà, ẹ dákun, ẹ ṣàánú mi o, ẹ dákun, ẹ ṣàánú mi o, ẹ dákun, ẹ ṣàánú mi o.
Ẹ pè wọlé sí 07054900751. Mo fẹ́ bá wọn dúró lórí ètò láàrin 20 minutes kí n wo ohun tọ́lọ́run ó ṣe fún wọn. Mi ì tí ì ṣe lé inú ọdún yìí, eléyìí máa jẹ́ láàkọ́ ṣe lọ́dún yìí. Mo dẹ̀ fẹ́ kó láàmì kó laka. Ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́, ẹ bá ran bàbá yìí lọ́wọ́. Àjàn àbìjà. Mi fẹ́ ṣe case wọn ní case kọ̀rọ̀ káwọn yé wò wọ́n. Àwọn ọ̀pọ̀lọpọ̀ tó dá wọn mọ̀, ẹlòmíì ò mọ̀ pé wọ́n sì wà láàyè gan.
Ọ̀pọ̀lọpọ̀ rò pé mo ti kú ni.
Ẹ́.
Ọ̀pọ̀lọpọ̀ ń sọ pé wọ́n ní asájẹ́sí wa ni, àwọn rò pé ó ti kú ni. Tí gbogbo ọ̀pọ̀lọpọ̀ ń sọ nìyẹn. Màá sọ n ò tí ì kú o, mo wà láàyè. Mò ń wọ́n rò bẹ́ẹ̀.
Ẹlòmíì rò pé ẹ ti kú ni. Ó yẹ ẹ bá àwọn èèyàn sọ̀rọ̀.
Ẹ dákun, mo bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ ṣàánú mi, ẹ dákun, mo bẹ̀ yín, ẹ dákun torí Ọlọ́run. Gbogbo ohun tí Ọlọ́run bá fún yín lágbára láti fi ràn mí lọ́wọ́, mi ì tí ì fẹ́ kú báyìí. Ẹ dákun, ẹ ràn mí lọ́wọ́ pẹ̀lú ògo Ọlọ́run. Ọmọ tí náà bá láàánú pàdé o, kò sí kárakára lọ́wọ́ mi. Àwọn ọmọ jẹ, wọn ò mu, kò sí nǹkan kan. Ẹrù mi bẹ́ẹ̀ bí mo kó dà sí, kò sí bí mo ṣe fẹ́ ṣe. Èmi gángan ò sì ní sísì lákàtì tí mo fi lè fi ṣe fúkẹ̀, kò sí. Ẹ dákun, ẹ dákun torí Ọlọ́run, ẹ ṣàánú mi o, ẹ dákun, ojú òní tí yín o, kò sí nǹkan kan, kò sí nǹkan kan lọ́wọ́ mi o. Kò sásọ, kò sówó, kò sílé, kò sí kankan.
Kò sí nǹkan kan.
Kò sí. Tí n bá kú tí n bá kú òbí ní ìsìn báyìí, tí mò ń lọ báyìí, kò sí nǹkan kan tí mo lè sọ̀kọ́ bá kò pé à ǹ tèmi náà, èmi náà ní nǹkan báyìí, lọ́ọ́ yá ẹgbàá.
Kò sí nǹkan kan. Ẹnìkan lẹ sọ fún mi pé wọ́n lẹ́lẹ́fẹ́ lọ po, wọ́n lẹ́lẹ́fẹ́ lọ pokùnso. Ta ló sọ fún mi náà? Wọ́n máa ń kan ní church. Kí ló dé sọ bẹ́ẹ̀?
Ẹ tó ṣẹlẹ̀ ni pé ṣe rí ìgbà tí mo rò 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 tí tó fẹ́ sú mi. Ìdí tí mo ṣe rò bẹ́ẹ̀ pé ni pé ṣe àpẹẹrẹ bá ta nǹkan ta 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 tí òjò tí a fọ́ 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 tí ọmọ tá a jù sókè tó fẹ́ kọ́gi mọ́yàn lọ́wọ́, ẹ̀dọ́ wa wò pé ǹjẹ́ òun kò ní pọkàn pọ̀ síbì kan.
Ẹ mọ́ wàá ròyìn ẹ mọ́ láyé ṣẹgbọ́ ìjọ. Kò sẹ́ni tó tó pé mo fẹ́ lọ pokùnso. Ẹ̀mí tó wà, ìrètí ń bẹ.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ bàbá, ẹ̀mí tó wà, ìrètí ń bẹ.
Bẹ́ẹ̀ mi bá wà, ìrètí ń bẹ.
Ẹ bẹ́ẹ̀ mi bá wà, mo ní ẹ̀mí tó wà.
Bẹ́ẹ̀ mi bá wà.
Ẹ ẹ̀mí gígùn ní sànyà.
Tó wà ní Sànyà.
Bẹ́ẹ̀ mi bá sì wà, ìrètí wà.
Ẹ̀mí gígùn ní Sànyà.
Àwọn ẹ̀mí kan gùn tí ó sànyà. Bẹ́ẹ̀ tí yín máa sànyà.
Àmín, àmín, àmín o, àmín o.
Ó lágbára. Ẹ jọ̀ọ́, ẹ bá ran bàbá yìí lọ́wọ́. Ẹ jọ̀ọ́, máa wo comment yẹn. Ẹ bá mi ran bàbá yìí lọ́wọ́. Ẹ jọ̀ọ́.
Àlàáfíà làwọn náà wà. Àwọn èèyàn ṣáà ń béèrè àwọn ọmọ yín àti ìyàwó. Nítorí ẹ kó máa ṣe nìyẹn. Bàbá, ẹ má kàn dákẹ́, ẹ má kàn dákẹ́.
Ẹ dákun, ẹ ṣàánú mi o. Mo rọ gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, lọ́kùnrin lóbìnrin, ẹ dákun, ẹ síjú àánú wò mí. Gbogbo ohun tọ́lọ́run bá ní ẹ lè fi ràn mí lọ́wọ́, ẹ fi ràn mí lọ́wọ́ o, ẹ ṣàánú mi o. Ojú ò ní tì yín o. Àánú ni mo ń béèrè látọ̀dọ̀ yín o. Kémi náà fi lè live, kémi náà fi lè máa fi tọ́ àwọn ọmọ níwèé. Ẹ dákun, ẹ ṣàánú mi o. Ojú ò ní tì yín o, ẹ ṣàánú mi o.
Bàbá, ẹ sọ̀rọ̀ sókè.
Ẹ dákun, ẹ ṣàánú mi o. Ojú ò ní tì yín o. Gbogbo ohun tí Ọlọ́run bá rán láti fi ràn mí lọ́wọ́, ẹ fi ràn mí lọ́wọ́. Ẹ dákun, ẹ ṣàánú mi, ojú ò ní tì yín o. Ẹ ṣàánú mi o. Kò sówó, kò sí kankan. Ẹ dákun, ẹ dákun torí Ọlọ́run, ẹ dákun, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ ṣàánú mi o.
Bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n ṣe tán mo àwọn program.
Gbogbo ohun tí Ọlọ́run bá rán ní kẹ́ fi ràn mí lọ́wọ́, ẹ fi ràn mí lọ́wọ́, ẹ dákun, ẹ ṣàánú mi o. Kò sí kankan. Ẹ dákun, mo bẹ̀ yín ni o.
So account number foundation one bẹ́ẹ̀ 1313724434, 1313724434, Zenith Bank.
Lady yẹn, lady tó ní ìpèníjà yẹn, ó ní owó tó ti wọlé sóun lọ́wọ́ ti over million.
Eh? Eh. Tó ní ìpèníjà ojú yẹn. Obìnrin tó ní ìpèníjà ojú tá a gbé ní Sunday, wọ́n ti fún ní 1 million plus, 1 million plus. Òun náà sọ̀rọ̀ ọ̀lẹ́kùn mọ̀ òun sọ. So ẹ ṣé o. Obìnrin tó ní ìpèníjà ojú tí mo gbé ní Sunday tó ń kọrin báyìí, owó tó rí ó ti lu 1 million plus, àkáǹtẹ̀ ló wọlé sí. To God be the glory. So 1313724434, Zenith Bank. Bàbá ẹnìkan ti fún yín 20,000.
Ah, ẹ ṣé, mo dúpẹ́ o.
Wọ́n ti fún yín 20,000.
Ẹ ṣé o.
Ẹ dúpẹ́ dáadáa, ẹ dúpẹ́ dáadáa.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Owó ò ní tán lọ́wọ́ yín o. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín, ojú ò ní tì yín o. Ẹ ṣeun o. Àwọn ọmọ yín náà máa bá láàánú pàdé o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣeun o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣeun o. Ojú ò ní tì yín o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ máa bá láàánú pàdé o. Ẹ ṣeun o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé o. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Bàbá ẹ dìde. Ẹ bá mi support bàbá yìí, ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ àwọn tó ṣe láàrin 20 minutes. Ẹ pè sí WhatsApp 07054900751. Àwọn èèyàn wọ́n ń làkàkà níbi tí wọ́n wà. Táìmù yìí ó rọrùn ká má wí kò kù, ó rọrùn. Bẹ́ẹ̀ lábẹ́ gbogbo ẹ̀, ẹni bá ṣàánú ní ó ra àánú gbà. Lábẹ́ gbogbo ẹ̀, kò sí bó ṣe lè ṣe tó. Àyẹn kan ó fàánú lo ayé, ẹ̀yin kan ó máa rí gbà níbi táwọn kò ti rí gbà, ẹ̀yin kan ó máa fi rọrùn ṣiṣẹ́. Nítorí kíni? Torí pé ẹ ti ṣàánú. Ẹni tó ṣàánú ni ó ra àánú gbà. Ẹni tí ò ṣàánú, ìlàkàkà ni ó fi máa ṣiṣẹ́, wàhálà ni ó fi máa ṣiṣẹ́. Ẹ bá ń ṣàánú wọn, ẹ bá ń ṣàánú wọn. As an actor, ẹ bá ń ṣàánú wọn. Ọlọ́run fẹ́ dìde sí bàbá yìí, Ọlọ́run fẹ́ dìde sí wọn. Bàbá, ẹ bá àwọn èèyàn sọ̀rọ̀ kan jọ.
Ẹ̀yin èèyàn wa tẹ́ ń gbọ́ mi nílé lóko lódò, lọ́kùnrin lóbìnrin, ẹ dákun torí tọlọ́run.
Wọ́n support yín.
Ẹ̀yin àánú ni mò ń béèrè lọ́wọ́ yín. Ẹ dákun, ẹ wò ó, ìdọ̀bálẹ̀ mi rèé o. Ẹ ṣàánú mi o. N ò ní nǹkan kan o. Kò sówó, kò sí kankan. Àwọn ọmọ rèé, wọ́n lọ iléèwé, kò sí nǹkan kan fún bí mo ṣe wà yìí. Kéèyàn tiẹ̀ ní nǹkan kan nípamọ́, kéèyàn náà pé èèyàn wọlé jáde, kò sí nǹkan kan fún mi. Ibi tí mo sì ti lọ ń ṣiṣẹ́ ńgbà tí mo rí pé ẹbí dé, bí ká máa lọ bá gbé àpẹẹrẹ ata, gbé nǹkan kan ni. Kò sí nǹkan kan fún mi rárá rárá bí mo ṣe wà yìí. Ẹ dákun, ẹ̀bẹ̀ ni mo bẹ̀, ẹ ṣàánú mi o, kémi náà kí n lè jẹ́yàn. Ẹ dákun, ojú ò ní tì yín, ẹ̀yin náà ra àánú gbà o. Ẹ dákun, ẹ ṣàánú mi o. Ojú ò ní tì yín o. Gbogbo ọmọ yín náà bá láàánú pàdé o, ẹ ṣàánú mi o. Ẹ dákun o, ojú ò ní tì yín o. Ẹ dákun, ẹ ṣàánú mi o, ojú ò ní tì yín o. Kémi náà ò lè jẹ́yàn, kí n lè jẹ́yàn láàrin ẹgbẹ́ àti láàrin ọgbà. Ẹ dákun torí Ọlọ́run o. Ojú ò ní tì yín o, ẹ ṣàánú mi o. Ẹ dákun o, mo rawọ́ ẹ̀bẹ̀ ni o. Mo rawọ́ ẹ̀bẹ̀ o. Gbogbo àwọn tẹ́ ẹ ti ṣe fún, gbogbo wọn náà ń ròyìn gbogbo àwọn tẹ́ ẹ ti ràn lọ́wọ́. Ẹ dákun, ẹ ràn mí náà lọ́wọ́. Ẹ dákun torí Ọlọ́run o. Ojú ò ní tì ẹ̀ ní wówó tí o. Gbogbo ọjọ́ tó kù tí ẹ lò láyé, ẹ ní dààmú.
Amen.
Táyà tọmọ, iṣẹ́ yín ò sì ní dojúrú.
Amen.
Ẹ sì ní ṣe nǹkan tẹ́wàá máa kábàámọ̀ lé lórí pé à kí sì la wa ran lágbájá lọ́wọ́ sí. Kò ní rí bẹ́ẹ̀ o.
Amen.
Ìgbà ilé yín ò máa lékún.
Amen.
Pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo okòwò yín á túbọ̀ máa gbèrú sí i.
Amen.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Iṣẹ́ yín ò sì ní dìṣe.
Amen.
Lásìkò tẹ́ bá ràn mí lọ́wọ́ yìí, àgbéga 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 àgbéga, ìlọ́po ìlọ́po ìlọ́po, níbi tẹ́ ẹ̀rọ kun orí dé, orí ọmọ wa yín rí.
Amen.
Wọ́n fàánú wá yín rí tọmọtọmọ, wọ́n fàánú wá yín rí tayátayá, wọ́n fàánú wá yín rí tilétilé.
Amen. Amen. Amen.
Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní ọmọ yín ò ní kú.
Amen.
Nítorí nígbà mo ṣàdúrà kan fáwọn kan jọ kan tí mo rí tán ní ẹ ká máa ṣàdúrà pé ẹ Ọlọ́run jẹ́ àfọwọ́gbọ́mọ sí. Èyí tó ti dáa jù ní àdúrà lọ́dọ̀ tèmi ni pé ọmọ yín ò ní kú lọ́dà. Ṣe é pé ńgbà ọmọ yẹn ò bá kú, níbo ni èyí ó ti sọ pé wọ́n gbé wọn gbọ́mọ sí? Ìdí mo sọ pé ọmọ yín ò ní kú o. Ọmọ yín tó yá wá sọ pé èèyàn ní fọwọ́ gbọ́mọ sí, àmì sọ pé ìṣàdúrà o. Àmọ́ bọ́mọ ẹ̀ bá kú, ṣe bí kọ́ mọ̀ fọwọ́ rẹ̀ gbé sí ni ẹlòmíà sì bá sí. Ẹ má bínú o. Tó èyí tó ti dáa jù ni pé kákú sọ pé ọmọ èèyàn ò ní kú.
Ẹ dìde, ẹ dìde, ẹ dìde. Àwọn èèyàn message mi bí báyìí pé kí náà lè ṣe fún yín. Ẹnìkan ní, "What can we do for him?" Wọ́n fẹ́ gbalé ni, ó dá àwọn méjì. Wọ́n ní, "How can we help him?" Àwọn tó béèrè irú ìbéèrè báyìí. Ẹ́ wọ́n ní, "How can we help him?" Ṣe ń dá message yẹn padà. So báwo comment yẹn náà.
Yes.
Account number one be 1313724434, Zenith Bank, Àgbàlá Gabriel Odejumo Charity Foundation. Ẹ fi reference bàbá Àjàn Àjàn Abija.
Ajabi.
Àjàn Abija.
Yes.
Ẹ pè wọlé, ẹ pè wọlé, 07054900751. Maybe you have one or two things to discuss with him. Maybe you have one or two things to discuss with him. So please call in now. The Lord bless you as you do so. Bàbá yìí nílò àánú, wọ́n nílò ìrànlọ́wọ́, wọ́n sì rí i.
Àmín, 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 àmín.
Ẹ tiẹ̀ ti ń rí i. Ẹ ti ń rí i.
Mo nígbàgbọ́, mo nígbàgbọ́ dáadáa.
Mo ti ń rí i. Bàbá a ti ń rí i. Nípa ọ̀rọ̀ ọ̀fẹ́ lọ́wọ́ Ọlọ́run. So ẹnìkan ti fún yín 20,000 bíi náà. So ẹnìkan dẹ̀ ti fún yín ₦10,000. So ó jẹ́ 50,000. So àwọn yóò fún yín ní owó wọn, ẹ gbàlé, ẹ gbàlé, ẹ tí ẹ kọ́ dúpẹ́ yẹn náà, ẹ dúpẹ́ yẹn náà, bàbá, ẹ dúpẹ́, ẹ dúpẹ́.
Mo dúpẹ́ o. Mo dúpẹ́ gbogbo ẹ̀yin tí ẹ náwó sí mi, gbogbo ẹ̀yin ọwọ́ tọ́ àti ọwọ́ tọ̀ tó tọwọ́ bàpò mú sílè kan tàbí sílé méjì, àpò yín ò ní gbẹ.
Amen.
Ọwọ́ tẹ̀ ń kí bàpò kò ní di bùkátà tẹ́ mọ̀ náwó sí. Pẹ̀lú ògo Ọlọ́run, ọmọ yín ò ní kú.
Amen.
Gbogbo iṣẹ́ tẹ́ bá dáwọ́lé yóò máa gbèrú sókè sí ni. Eléyìí ò wà ní jáse mọ́ fún yín.
Amen.
Ẹni tó bá ti kọ́lé kan, ilé rẹ̀ ó di méjì.
Amen.
Ẹni ó bá ní mọ́tò kan, mọ́tò kan ló ń sì ní o, mọ́tò rẹ̀ ó di méjì.
Amen.
Ẹ ní sóore tẹ́ máa sọ pé irú oore wo la wá ṣe, ẹ ní kábàámà pé ẹ sóore.
Amen.
Ní agbára Ọlọ́run, gbogbo bí tí ẹ rókè oore sí, bí tẹ́ ẹ rókè oore sí, ire ọmọ wa wá níbẹ̀. Kí n má sì tún sọ ní tìbílẹ̀ ni a ní ìwòrì ìwòwò kì í wowó tì. Ẹ ṣáà jẹ́ sọ pé ẹ̀dẹ̀ wowó tì.
Ẹ sọ.
Àwọn ní ìwòrì ìwòwò ìwòwò tì, ẹ ní wowó tì pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní wọ́lá tì, ẹ ní wápò tì, ẹ ní wá nǹkan rere gbogbo tì láyé yín kó tó di pọ́tẹ̀ yín lọ́wọ́. Ẹ dákun, àánú yín ni mo fẹ́. Mo ké gbàjarè ní gbogbo àwọn kan wọ̀nyí tẹ́ ẹ bá ṣe fún mi, inú èmi náà dùn ní agbára Ọlọ́run. Ọlọ́run sì ní pín nípa. Bàbá wa náà, Àgbàlá Gabriel, òṣùpá wọn tó lè òní padà wọ ọkùn. Nítorí wípé ẹni tó tá a bá yin ọdẹ kò sí bá ṣe ní yin oró o. Tá a bá yin oró, à á yìn tafa o. À á dúpẹ́ lọ́wọ́ ojú tá a mú tafa tí ọ̀fọ̀ ká tó padà lọ rè kan sáárá sọ́lá kan èyí tó yìnbọn jẹ ẹwà èdè ni o. Ìtí mo fẹ́ fàyọ́ mẹ́rin ni pé ẹni tí ó gbé mi síta náà pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo nǹkan tá ń wá ní rere ọwọ́ wọn tẹ̀.
Àmín Jésù.
Ṣé wá rí ilé ìjọsìn wọn yìí kò ní jẹ́ kan mọ́. Ọlọ́run tún pèsè rẹ̀ mí ò mí ò mí ò mí ò mí ò mí tí mo retí. Ọlọ́run wa taari oore yanturu sí Àgbàlá Gabriel. Nítorí pé tí wọ́n ṣe fún mi yìí ọjọ́ mi lójú, èmi ò tiẹ̀ mọ̀ pé ẹbí àṣẹ yóò rí bẹ́ẹ̀. Wọ́n ṣáà ti wò mí ti pẹ́ pé kìnnìkan kìnnìkan kan.
Ṣé ẹ ní fóònù?
Mo ní fóònù.
Òun àdá.
Fóònù ń bẹ nínú báàgì.
Ṣé mọ nọ́mbà ẹ lórí?
Mo mọ̀ lórí.
Ọ̀yà fóònù yìí dà, ẹ mú jáde. Fẹ́ kẹ́ pé nọ́mbà tí torí àwọn tó bá fẹ́ pè yín.
Ẹ má bínú o. Fóònù mi rè.
Fóònù
Ẹ má bínú o.
bó o ṣe kí náà kóònù ẹ̀ báyìí?
Fóònù mi.
Ló fóònù lélẹ̀.
Ó nà kan
Ta ló ṣe é? Bó lẹ́ ti ṣe fún ẹ?
Àìtẹ àwọn àìtẹ kì í tètè já bọ̀rọ̀bọ̀rọ̀ báyìí.
Nbó ní tí wọ́n ṣe fún báyìí?
Ò sí ń tà mọ́.
Nbó lẹ́ ti rí lọ́dún wo?
Ó ti pẹ́.
Ó yẹ ẹ pé nọ́mbà yín fáwọn yẹn.
082. Sọyá.
Ẹnìkan náà tó fún yín ₦20,000.
Mo dúpẹ́ o. Ẹ wò ó, mo dúpẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ṣé o.
Ọbẹ̀ ìdìde, bàbá ìdìde, bàbá ìdìde, bàbá ìdìde. Ẹ ìdìde.
Mo dúpẹ́ o. 08039152679. Bóyá kí n tún pè. 08039152679.
Ìyẹn nọ́mbà yín tẹ́ ń lò tán fi lè pè yín.
Nọ́mbà mi tí mò ń lò ni mo mú lọ́wọ́ yìí.
Ẹ tún pè.
08039152679.
Ẹ tún pè nígbà tó kẹ́yìn.
08039152679. Nọ́mbà mi ni.
Ẹnìkan tó fún 10,000, so ó jẹ́ 80,000. Àbẹ́ ẹ dúpẹ́, ẹ dúpẹ́.
Mo dúpẹ́ o.
Ká ẹ ṣe 5 minutes sí kẹ́ ẹ tó máa lọ.
Yes, sir.
Ẹ báwọn èèyàn sọ̀rọ̀ kọ́ jọ.
Tọ́, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn.
Ẹ dúpẹ́ ẹ tó fún yín 10,000.
Ẹ tó fún mi ní 10,000 láìpẹ́ yìí. Mo dúpẹ́ o, ẹ ní táwọ́ náà o. Ẹ ní táwọ́ náà ní orúkọ Jésù. Gbogbo nǹkan tẹ́ ń fẹ́ ní rere Ọlọ́run ṣe fún yín. Ẹ ní tẹ́jú lẹ̀ mọ́lẹ̀. Ẹ ní báláyé fọwọ́ tì í. Ọdún tuntun la kó sí yìí o. January ní lọ yìí, rárá ń tẹ̀ lọ yìí o. Ní ọdún tá a wà nù rẹ̀, ẹ jẹ́ sọ pé lóṣù tá a wà nù rẹ̀, ìyanu tí ẹ fọkàn sí yóò wọlé tọ̀yìn. Oore kàyà, oore tẹ́ pé ẹ retí yóò wọlé tọ̀yìn. Àwọn kan tẹ̀ tí wọ́n ń fojú sùn, tẹ̀ tí ń pé wọ́n lọ́hùn torí ọ̀sádà tí ò ní ní àwọn kankan tí ó ti gbé síwájú Ọlọ́run pé Ọlọ́run mọ̀ sí lè fún mi. Nǹkan tẹ́ gbé síwájú Ọlọ́run tẹ́ ń fẹ́ kọ́ lóhun ṣe nínú oṣù yìí lọ́lọ́run ṣe. Tó bá tún wá ṣe fún ikọ̀ wá nípìn síbẹ̀ o. Àwọn ètò ẹ̀ tó wá fọkàn sí Ọlọ́run tún ṣe. Tí bá tí wọ́n ń so oore yìí, ọmọ yín ọ̀wà ní kú o. Ẹ ní mọ sàárè ọmọ o. Pẹ̀lú ògo Ọlọ́run, ọ̀nà yín ọmọ là sí rere ni o. Ẹ ní wá owó tì nígbà kan. Tẹ bá nawọ́ báyìí ire, tẹ bá wẹ̀yìn báyìí ire, ire ọmọ bá yín gbé o. Ẹ wà ní rógun alákòóbá o. Ẹ ní rógun elénìní o. Bẹ́ẹ̀ ni ó rí o. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Bẹ́ẹ̀ ló máa rí. Mo dúpẹ́, mo dúpẹ́ pé òkun, mo dúpẹ́ lọ́wọ́ yín o. N ò ní dáwọ́ ẹkún fún yín o. N ò ní dáwọ́ ìbànújẹ́ fún yín. Ẹ ní pàkan tán kẹ́ tó rí kan. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ o. Mo dúpẹ́ lọ́wọ́ yín gan o. Mo dúpẹ́ o. Mo dúpẹ́ o. Àgbàlá Gabriel pẹ̀lú ògo Ọlọ́run, wọn ò ní dẹni ẹ̀yìn o. Iwájú báyìí lápá ẹyẹ ní máa wá o. Àgbàlá Gabriel ní abẹ́ àkóso Apostle àbí Adémọ́lá Amúsàn pẹ̀lú ògo Ọlọ́run, mo ò ní dẹni ẹ̀yìn.
Amen.
Iwájú báyìí ni ọ̀pá ẹ̀bìtì ré sí. Pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo nǹkan tó ń fẹ́ ní rere Ọlọ́run á ṣe fún wọn. Ọmọ wọn ò ní kú, aya wọn ò ní kú, gbogbo àwọn olólùfẹ́ wọn pátá kò sí ètí ọyàn kù nù wọn.
So bẹ́ẹ̀ ṣe ń pray lọ́wọ́ ní ẹnìkan fún yín ní ₦50,000. Àbá ẹ dúpẹ́, ẹ dúpẹ́, ẹ dúpẹ́. Ń bọ̀ lẹ́ ń lọ. Ẹ má dọ̀bálẹ̀, kò nídìí.
Mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Ẹ dúpẹ́ gan, ẹ dúpẹ́ gan, ẹ dúpẹ́
Ẹ tó tún fún mi ní 50,000 ní ìsìn.
50,000 mo pé o.
Ó náà ní jẹ́ 50 náírà.
Ẹ́?
50,000.
50,000 ọ̀nà 50,000.
Ẹ ní.
Ẹ máa ní ká ẹ dúró dè gan, àwọn èèyàn ẹlòmíì sẹ̀ ń mú sẹ̀ fẹ́ sowó ni. Ó láwọn èèyàn máa fún yín lówó gan. Àwọn èèyàn ń chat mi bí pé kí làwọn lè ṣe fún yín.
Yes, sir.
Wọ́n message mi bí pé kí ni, what can we do for him? Wọ́n fẹ́ gbalé, wọ́n fẹ́ gbalé máa bọ̀. Wọ́n fẹ́ máa gba ilé. Wọ́n gbalé. Bóyá ìwọ ọdún 2 kan san bẹ̀. Dẹ̀ wọ́n á bẹ̀rẹ̀ iṣẹ́, wọ́n á gba shop, wọ́n á dẹ̀ máa iṣẹ́. Wọ́n á ṣiṣẹ́. Tí wọ́n bá tiẹ̀ jáde máa ń lo ẹ̀bùn wọn. Tí wọ́n bá dé wọ́n mọ̀ rí nǹkan dé bá.
Bẹ́ẹ̀ni.
Bó ṣàpò gàrí nìkan kán máa tà ní ṣọ́ọ̀bù ó dáa.
Bẹ́ẹ̀ni.
Lápò lápò, wọ́n kàn máa tà lápò, àwa gan máa rà. Tọ́lá máa ń tẹ̀ bá ń bí. Àwọn bá yẹn rà lọ́sọ̀ọ̀sẹ̀.
Yes, sir.
Bó jẹ́ 10,000 lẹ́ rí gain lójúmọ́.
Bó jẹ́ gbá ni nǹkan kó máa wọlé, ó kú òpé kò sí nǹkan kan.
Bẹ́ẹ̀ ni, kò sí kò bẹ́ẹ̀ ni.
Ṣe báwọn èèyàn wà lórí àwọn èèyàn fẹ́ gbòòrò.
So ẹ̀yin èèyàn, ẹ dákun, ẹ lọ́kùnrin lóbìnrin, mo nílò ìrànlọ́wọ́ yín. Mo sì mọ̀ pé ẹ ṣe fún mi, ojú ò sì ní tì yín. Ẹ dákun, aṣọ yìí yín kò ní di ìtẹ̀mẹ́rẹ̀. Ọmọ yín yóò mọ bá láàánú pàdé ni. Àlùbáríkà á wọ inú iṣẹ́ yín. Àgbà náà ò ní wọjà yín. Wọn ò ní fi owó àgbà náà rajà lọ́wọ́ yín.
Amen.
Ẹ̀yin tẹ́ ẹ ti wà nílùú ọba, bóyá Amẹ́ríkà ni, bóyá London, níbi yòówù tẹ́ ẹ ti wà, àgbéga náà mọ̀ báyìí níbẹ̀.
Amen.
Wọn ò ní fi òkú yín ránṣẹ́ lé.
Amen.
Ẹ ní di àrùká fún mọ̀lẹ́bí.
Amen.
Gbogbo àwọn igbá lé yín á máa lé sí, àwo yín á máa lé sí.
Amen. Amen.
Gbogbo bí tẹ́ ẹ̀ràn kan oore dé, Ọlọ́run máa ti aláàánú sí.
Amen.
Òde kan lèèyàn máa lọ tí ò ní lọ mí mọ́, ìyẹn ò ní tọ́ sí yín o.
Àmín Jésù.
Oore kan lèèyàn ṣe tí ò ní padà sí mí mọ́, kò ní tọ́ sí yín o.
Àmín Jésù.
Tẹ́ ẹ bá fún mi ní ọ̀kan, Ọlọ́run fi ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ yóò fi rọ́pò fún yín.
Àmín Jésù.
Pẹ̀lú ògo Ọlọ́run, ibi tẹ́ ẹ ṣe wà yẹn kò ní gbóná mọ́ yín.
Àmín.
Kò ní gbóná mọ́ yín.
Àmín.
Pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo àwọn bóyá ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ ọ̀gá kan nìkan, ẹ máa bójú rere wọn pàdé.
Àmín Jésù.
Ẹ bójú rere Ọlọ́run pàdé.
Àmín.
Ẹ bójú rere èèyàn pàdé.
Amen.
Àwọn ọ̀tá tí máa ń lé ní tí ìdẹ́yìn lẹ́yìn èèyàn, Ọlọ́run ní tì sí yín o.
Àmín Jésù.
Aṣọ yìí yóò ní fàya o.
Àmín.
Ẹ dákun o, mo tó ké gbàjarè ní o, mo bẹ̀bẹ̀ ní o, ẹ ṣàánú mi o, ojú ò ní tì yín o. Èmi náà ti wà lẹ́nu kínní tipẹ́, ṣùgbọ́n kò sí nǹkan kan. Èyí náà ló jẹ́ n ké gbàjarè sí gbogbo ayé. Aṣọ kan tí mo tó wọ̀ yìí, bàbá wa, àwọn náà ni wọ́n fún mi láyé. Aṣọ kan mo wò dígbì. Aṣọ kan, wọ́n wá wò pé, bóyá ènìyàn ṣe ń wọṣọ kan, mo jẹ́ tí lọ́jọ́ náà lọ́nà kan pè mí padà wá. Àwa nìkan fún mi lásọ yìí. Aṣọ bàbá mi ni mo wọ̀ sọ́rùn. Lẹ́yìn eléyìí àti ìkan tí mo ní mo wọ̀, kò tó sí mi bàbá wọn. Bàtà kan tí ó kù náà ni mo wọ̀, kò sí kankan. Ojú ò ní tì í, lágbára Ọlọ́run. Ẹ̀ ní dẹ́n tí wọ́n máa fi aṣọ pàdé rẹ̀ pópó.
Àmín.
Àmín Jésù.
Pẹ̀lú ògo Ọlọ́run, igbá ayé, igbá lé yín á lékún.
Àmín.
Ẹ̀ ní rógun gbàmígbàmí.
Àmín.
Ẹ ṣàánú mi o. Ẹ dákun, ojú ò ní tì yín o.